Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, Nnamdi Kanu àti bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams. Lákọ̀ọ́kọ́, mo rí pé ńgbà tí wọ́n fi Kanu sẹ́wọ̀n, àwọn èèyàn kan ń sọ wípé ọmọ Yorùbá ló fi Kanu sẹ́wọ̀n, wípé kò yẹ kí adájọ́ ọmọ Yorùbá ló dájọ́ fún Kanu. Number one, ṣebí bàbá wa Awólọ́wọ̀ nígbà tó wà láyé, ṣebí ọmọ Yorùbá ló dájọ́ fún bàbá Awólọ́wọ̀? Ṣebí ọmọ Ẹ̀gbá, bóyá Ṣówẹ̀mímọ́ àbí kankan wọn ló dájọ́ fún bàbá Awólọ́wọ̀ tó fi bàbá Awólọ́wọ̀ sẹ́wọ̀n? So pé ọmọ Yorùbá ló wá fi Kanu sẹ́wọ̀n yẹn, ẹ má yẹ káwa Yorùbá ká máa indict ara wa lórí nǹkan tí ò ní meaning. Then number two, àwọn kan ń compare Sunday Igboho àti Kanu, wọ́n ń compare àwọn papọ̀. By doing this, ẹ implicate Sunday Igboho ni o, torí pé Sunday Igboho àti Kanu, wọn ò gbé nǹkan kan dání o. Gbogbo ẹni tó bá rántí pátápátá, ẹ rí i pé ní 2021 mo jáde, mo against collabo olóyè àti Kanu. Mo dẹ̀ sọ pé kò lè work, pé kí olóyè gan kó má lọ rí àkóbá láti bí ọ̀dọ̀ Kanu, torí pé kí ni? Tá bá wo nǹkan tí olóyè gbé dání, olóyè gbé rally dání, tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ lọ ṣe rally, olóyè máa sọ pé ẹni tí ó bá jalè, káwọn ọlọ́pàá kí wọ́n mú, ẹ má fàjọgbọ̀n, ẹ má jó nǹkan, ẹ má ṣe kankan. Ó yàtọ̀ sí nǹkan tí Kanu ń ṣe. Yes, Kanu ó ń jà fómìnira ìlú ẹ̀, ṣùgbọ́n Kanu ó bó ṣe máa ń sọ̀rọ̀, ó ti ríra ẹ̀ bí mini god. And irú nǹkan bẹ́ẹ̀, ẹ ti wá rí pé nǹkan tóun àti olóyè jọ ń ṣe, ó yàtọ̀ síra. Sunday Igboho ń ṣe, ó ń jà fún Yorùbá Nation, Kanu náà ń jà fún Biafra, but ẹ rí pé Kanu ti ń build, ó tún ń build àwọn ológun, àwọn squad tí wọ́n ń ṣe fídíò tí gbogbo èèyàn ń rí. Gbogbo wa sì wá Nàìjíríà, ìlú tó lọ́ba tó níjòyè ni wá. Then ìgbà EndSARS l'Ékòó, gbogbo voice message bí Kanu ṣe sọ pé ẹjọ́ lò, ẹjọ́ lò, ẹjọ́ lò, ẹjọ́ lò, ẹjọ́ lò, gbogbo ẹ̀ ló wà documented. Kò dẹ̀ sí ẹjọ́ ẹ lọ mú fídíò òbí kan wá tí Sunday Igboho sọ pé ẹ lọ jó bí, ẹ lọ jó bí, ẹ lọ jó bí. Kò sí. Ṣe ti rí pé nǹkan táwọn méjì jọ ń ṣe, ó yàtọ̀ síra? Nǹkan tó kàn fi jọra díẹ̀ ni àwọn ń ṣe Biafra nation àti Yorùbá Nation. So ẹ má link Sunday Igboho mọ́ Kanu, wọn ò jọ ṣe nǹkan kan náà. Pé wọ́n sọ, àwọn làwọn kan sọ pé nǹkan kan ní olóyè Sunday Igboho àti Kanu wọ́n jọ ń ṣe. Sunday Igboho ń rìn freely, Kanu wọ́n send ẹ̀sẹ̀ ẹjọ́. Sunday Igboho àti Kanu, wọn ò jọ jà fún nǹkan kan náà. Kódà mo rántí, ẹ lọ wo kíní ẹ lórí channel, nígbà yẹn tó fi interview Kọ́lá Abíọ́lá, nígbà tó fi lọ sí ilé olóyè, táwọn journalist yẹn gan sọ pé everybody knew that Sunday Igboho, what he was doing, he was not violent, he was only doing rally, pé it's different from nǹkan tí Nnamdi Kanu tó ń ṣe. So ẹ má fi wọn wéra. Nǹkan tó olúkálukú ń ṣe, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àyọjú ràn òun ló ṣe àwa ọmọ káàárọ̀ àjíire ta tọ́pa ló ń collabo máa wọn Ìgbò. Mi ò hate Ìgbò o, ẹ má ṣì mí gbọ́, mi hate Ìgbò, ṣùgbọ́n mi ò lọ́wọ́ sí collaboration yẹn. Mo dẹ̀ sọ, mo sọ dáadáa. Ẹni tó bá ń follow mi, ẹ rí i pé mo sọ several times, mi mo sọ pé mi lọ́wọ́ sí collaboration yẹn. Kan tó dẹ̀ piss me off ni pé àwọn ọ̀rọ̀ tí Kanu ń sọ, ó piss me off, torí Kanu gan mention Ondo State sára ibi tí Ìgbò máa gbà, Ogun State, gbogbo bẹ̀rẹ̀. Ó sọ pé àwọn Ìgbò ló ní gbogbo bẹ̀ pátápátá. Ó láwọn làwọn ní Ogun State, àwọn làwọn ní Ondo State. Ó dẹ̀ pé bóyá Ìbàdàn kò mention Yorùbá, tó dárúkọ Ondo, Èkìtì, Kogi, pé Ìgbò ló ní gbogbo ẹ̀. So gbogbo kinní yẹn, ó piss me off, kò encourage mi láti darapọ̀ mọ́rú group yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. So ìyẹn ni ti olóyè Sunday Igboho àti Kanu, pé Wọn ò jọ gbé nǹkan kan dání. Ẹ má yẹ ká máa dà á pọ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ti ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lórí ọ̀rọ̀ security. Security, yes, mo rí ọ̀pọ̀lọpọ̀ fídíò, mo dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé. Àwọn kan sọ pé ṣe ni Ìbà Gani fún mi lówó. Wẹ́ tí ò fún mi lówó, tẹ́ ẹ bá ló fún mi lówó, Ọlọ́run ló máa ń ṣèdájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. But ẹ jẹ́ ká máa ṣe rí nílé ayé yìí, mo máa ń sọ nǹkan kan: ká tó fi ọ̀bẹ, ká tó fi gúnyàn, ẹ jẹ́ ká fi gúnra wa wò wípé à ọ̀bẹ tí fẹ́ fi gúnyàn yìí, ǹjẹ́ tí bá fi gún ara mi wò, báwo ló ṣe máa rí? Ǹjẹ́ tó bá jẹ́ pé mi mo wà ní position Ààrẹ Ọ̀nà Kakanfò, báwo ló ṣe máa rí? Nílé ayé yìí, wọ́n ní aṣọ ìgbà òun náà máa ń ró fúngbà. Bí nǹkan bá ṣe rí náà ṣe máa ń ṣe. Nílùú òyìnbó ń sìn, táwọn èèyàn bá rí nǹkan tí ò dáa, tó bá jáde, tó bá fi ẹ̀hónú hàn, tó ń protest, ẹ lè rí pé kọ́lọ́pàá kó lọ máa yìnbọn. Even nílùú òyìnbó, tẹ́ bá fẹ́ ṣe protest, wọ́n máa lọ gbàṣẹ lọ́dọ̀ government. Government máa kó ọlọ́pàá fún wọn tó máa tún protect àwọn protesters tí nǹkan kan ò fi ní ṣe wọ́n. But ní Nàìjíríà, tẹ́ bá ń ṣe protest, ara yín, ibi tẹ́ ti ń ṣe protest náà máa ti wá yin tear gas lù yín, tó máa ti bẹ̀rẹ̀ sí ń pa yín. Eléyìí ṣojú mi kò ró nígbà náà tí àwọn ọmọ primary school tó ń ṣe protest l'Ondo State many many years ago. Àwọn ọmọ primary, wọ́n jẹ àwọn tíṣà ní owó oṣù 9. Àwọn ọmọ primary school, wọ́n wá lọ ṣe protest lọ́jà ọba. Ṣé ẹ mọ̀ pé wọ́n yìnbọn, wọ́n dẹ̀ yin tear gas làwọn ọmọ primary school láti fi lé wọn? So kí là ń try láti sọ ni pé, ṣé ẹ ti rí pé Nàìjíríà, tẹ bá ẹ lè máa fi Nàìjíríà kẹ máa fi wé ìlú òyìnbó o, àbí kẹ máa fi wé other country. Ní ìlú òyìnbó tá a wà yìí, àwọn UK, wọ́n ní group tó ń pè ní ṣé MCI ni àbí nǹkan kan bá bí MIC àbí nǹkan kan. Ìgbà tí ọmọ Yorùbá kan tó pa British soldier ní ọjọ́ yẹn, tí àwọn MIC yìí tán dà síta, tán ní gbogbo dúdú táwọn bá rí báwọn máa flush wọn ni. Èmi yìí, mo Ọlọ́run má jẹ́ ká rà ní fẹsẹ̀ sí, torí lọ́jọ́ yẹn ó bọ́ sọ́jọ́ tá a máa ń ṣe Bible study ní church. Mo dẹ̀ lọ sí church. Àwọn èèyàn á sọ mí lọ́yẹ̀ pé kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀, kí n má bàa lọ sí church. Mo lọ. Ìgbà tí máa dé train station, sójà, àwọn British police, àwọn ló check wa, àwọn ló ń gbé wa jáde ní train station, tí wọ́n dẹ̀ tún sìn wá. Àwọn ló curb àwọn MIC yẹn. Àwọn náà dàbí àwọn, they are independent bí group ni wọ́n. Máa dàbí irú OPC, bí irú Arẹwà, bí irú eléyìí tọ́nà ní nílẹ̀ Ìgbò yẹn náà ni. Government ò allow wọn láti lo authority wọn láti jà lọ́jọ́ náà, láti ṣe àwọn èèyàn dúdú léṣe. Bí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn èèyàn dúdú léṣe, but government láti calm wọn down because government da ọlọ́pàá síta rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tẹ́ bá sọ pé OPC, kí ni OPC ń ṣe? Ìgbà tí bàbá wa Tinubu tó fún OPC láàyè láti protect Èkó, OPC ṣe. Ìgbà tí Governor Márúwá tán fún OPC láàyè láti kọjú ìjà sí àwọn adigunjalè ńgbà yẹn, gbogbo wa la rí nǹkan táwọn OPC ṣe. Ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì tá tó wà nílẹ̀ yìí kò fún àwọn private security agents. Kò ń ṣe OPC nìkan la ní, a ní Àgbẹ̀kọ̀yà, a ní gbogbo ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì tó wà nílẹ̀ yìí kò fún àwọn private organization ní, kò fún wọn ní àyè láti lè kọjú ìjà sí nǹkan tí ò dáa láàrin ìlú. Kí n sọ kinní kan fún yín lénìí: àwọn governors wa, wọ́n ṣe fi wọ́n jẹ chief security officer state. Ṣe mọ̀ pé governor ò lè pàṣẹ fún ọlọ́pàá? Governor gbọ́dọ̀ lọ gbà, ó gbọ́dọ̀ lọ gbà approval ni, despite páwọn ní CSO, wọ́n sì gbọ́dọ̀ gbà approval. Ayé Buhari náà ṣe kinní yẹn o. Governor kò lè dáṣẹ pa fọlọ́pàá pé à kó kàn sọ fọlọ́pàá pé ẹ lọ́bì kan, àfi bóyá àwọn Àmọ̀tẹ́kùn tó wà ní under state. Governor ò lè pàṣẹ fún ọlọ́pàá.
Gómìnà sì máa lọ gbàṣẹ lọ́dọ̀ AIG. AIG ló ṣẹ̀ máa deploy ọlọ́pàá, despite pé gómìnà jẹ́ security. That's why tó fi jẹ́ pé ìgbà kan wà tí ìjà fi ń ṣẹlẹ̀ ní Kàrẹ́, bí ọjọ́ kẹta ni wọ́n tó lè kọ́ ọlọ́pàá wá sí Kàrẹ́. Wọ́n torí pé láyé bàbá Àkẹ́tì, bàbá Àkẹ́tì kọ́kọ́ lọ gba approval ní Àbújá. So ṣé ìlú tá a wà tó yẹ pé gómìnà gan kò ní agbára lórí àwọn security? That's why tí wọ́n ṣe, tí bàbá Tinubu ṣe sọ pé wọ́n fẹ́ ṣe reform, kí gbogbo state, kí state police wà, kó yẹ pé àwọn police tó bá ti wà nínú state, wọ́n máa wà lọ́ndà gómìnà, gómìnà máa lè pàṣẹ fún wọn. Àwọn restructuring tí bàbá Tinubu fẹ́ ṣe. So ṣé ibi tí gómìnà ò ti lè pàṣẹ, ibi tí gómìnà ò ti lè pàṣẹ fún àwọn ọlọ́pàá, ṣé ibẹ̀ lẹ ti wá ń blame Ààrẹ Ọ̀nà Kakanfò pé kò lè lọ kojú àwọn bandits? Because ẹ jẹ́ ká táwọn níta bá ń sunkún, wọ́n ní ká máa ríran bí nǹkan ṣe gbà. Ó lè wà lọ́kàn Ààrẹ Ọ̀nà Kakanfò náà, inú ẹ̀ náà ò lè dùn. A mọ̀ pé láyé àtijọ́ ń sìn, Aláàfin ló máa ń ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀ṣọ́ alá, olórí ẹ̀ṣọ́ Aláàfin ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Agbára wo ni Aláàfin ní báyìí tó fẹ́ fi ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣágbára yẹn wà? Àwọn ọba wa ẹ̀ṣẹ̀ ń fight ẹ̀ ní padà. Táwọn ọba ti bẹ̀rẹ̀, wọ́n ti wà lórí ẹ̀ báyìí pé wọ́n dágbára padà fáwọn ọba, wọ́n lè protect ìlú wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ látàyè Buhari, wọn ò dẹ̀ tí ì sign bill yẹn. Tó wáyé pé wọ́n ti sign bill yẹn sìn, tí Aláàfin tí ò wá lè sọ fáàrẹ Ọ̀nà Kakanfò pé o, ẹ lọ protect ilẹ̀ o, tírú àwọn bàbá òní o, tí wọn ò lè ṣe meeting pẹ̀lú gbogbo àwọn security kìíní ta ní ilẹ̀ wa, àwọn Àgbẹ̀kọ̀yà, gbogbo wọn pé ẹ lọ protect ilẹ̀, ìgbà yẹn lẹ lè ṣẹ̀ṣẹ̀ máa blame wọn pé à ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò a ó dagbádá funfun bora, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, kinní kan, wọ́n ń pààyàn, kò sí nǹkan tó ṣe. At least gbogbo wa la rí ìgbà tí olóyè tólóyè fi lọ sí Ìgàngàn, tólóyè fi lọ bá Sẹ́ríkì, tó fi lọ lé Sẹ́ríkì Ìgàngàn lọ. Kí ló padà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó lóye lọ lé Sẹ́ríkì Ìgàngàn? Ẹ yẹ ká máa learn from nǹkan tó bá ṣẹlẹ̀ náà. Ṣèbí weekend yẹn ni àwọn bandits ya wọ lórí pọ́nkàn lé Sẹ́ríkì Ìgàngàn. Ẹ wá dúró àwọn ará Ìgàngàn tán lọ ṣá mọ́lé, tí wọ́n pa mọ́lé, tí wọ́n jó palace Ìgàngàn, tán jó lé epo, tó jẹ́ pé orí ságà yẹn òun ni ọba Ìgàngàn bá lọ. No, because a bá ń sọ̀rọ̀, a sọ pé ok o, olóyè ilé Sẹ́ríkì Ìgàngàn lọ, kí ló tẹ̀yìn Sẹ́ríkì Ìgàngàn? Kí ló wá, kí ni gọ́ọ̀mẹ̀ntì wá ṣe lórí ẹ̀dì sí i? Kí ni wọ́n ṣe sí gbogbo àwọn tó kú, àwọn tó bá lọ? Yes, tá a bá ń sunkún, ẹyẹ ká máa ríran náà, because a mọ̀ pé nínú ogun la wà, bọ̀ ogun tó wà ńlẹ̀ yìí kì í ṣe ogun gìrìgìrì, ogun tó yẹ pé èèyàn máa fi ọgbọ́n jà ni. Yes, wọ́n ní ẹni tó ju ni lọ, ó lè ju ni nù. Ìṣòro tí ara nǹkan tó ṣe Kánú nìyẹn, overconfidence. Òun ló pa Kánú, òun ló sún Kánú débi tó wà yìí. Àwọn èèyàn kan dẹ̀ ló ti Kánú débi tí Kánú dé yìí. Àwọn kan ló ń hail ẹ̀, torí ẹ̀ náà ń wú tí ò bára ẹ̀ sọ̀rọ̀. Nísìnyí, ẹ wo ibi tí wọ́n ti Kánú ọ̀hún dé báyìí. Same way, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lórí pé Sẹ́ríkì ọmọ ṣe lọ ṣáwọn èèyàn pamọ́lé. Gbogbo yẹn ló yẹ káwọn náà máa wò ó, ká máa wò ó, ká máa wò ó pé ẹ wá sọ pé mi ò lè wá kú, mi lè wá joyè lé bàbá mi. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni tó odindi Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ prime minister, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà pa. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ prime minister, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì pa. Akíntọ́lá. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ prime minister, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì pa. Lẹ́yìn Akíntọ́lá, Abíọ́lá tó tún jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó tún jẹ́ pé òun gangan gan gọ́ọ̀mẹ̀ntì ni, tó ń afọbajẹ ni, tó ń ṣe ìjẹ́ gọ́ọ̀mẹ̀ntì padà. Ṣé wọn ò má Abíọ́lá? Ṣé level Ìbà Gani ṣó tó level Abíọ́lá àbó tó level Akíntọ́lá? Gọ́ọ̀mẹ̀ntì ló pa àwọn méjèèjì.
So tí ẹlòmíì bá wá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣèbí wọ́n ní ẹni tó bá jìn sí kòtò, ṣèbí wọ́n ló kó àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni. Ṣé kò yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń padà, tó máa padà wá jẹ, ṣé kò yẹ kó kẹ́kọ̀ọ́ lára àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ àti Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀kejì pé kí ni ó ṣẹlẹ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ tí gọ́ọ̀mẹ̀ntì fi pa? Kí ló ṣẹlẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ kejì tí gọ́ọ̀mẹ̀ntì fi pa? Ǹjẹ́ báyìí kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ǹjẹ́ òun ò wá ní kọ́gbọ́n kí òun náà kó má wá kú ikú òjijì bíi ti àwọn yẹn? Ṣebí ìgbà tí Abíọ́lá wà ní, ṣe báwọn èèyàn kan náà ló ti Abíọ́lá pé kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí? Àbáwọn èèyàn kan náà kọ́ ni? And at the end of the day náà, tí Ìbà Gani tó bá ṣe tó bá go against the law, tó bá mú, gbogbo yín náà lè máa fi ṣe ẹ̀yẹ pé àṣejù ẹ ti pọ̀ jù, pé ṣèbó yẹ kó ti learn lára àwọn aṣáájú ẹ̀, àbí wọn ni wọ́n máa ẹ sọ bẹ́ẹ̀ o, ẹ sọ bẹ́ẹ̀. Torí pé from my findings, ìgbà tí mo rí Ààrẹ Ọ̀nà Kakanfò, èmi ti ṣe show tí mo ti fi bú Ààrẹ Ọ̀nà Kakanfò dáadáa bọ̀. Ńgbà tí mo rí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo padà, mo dẹ̀ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé kọ́lọ́run kó dáríjì mi. Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé fún mi tó dẹ̀ jẹ́ pé àwọn nǹkan míì gan ò ṣe ń sọ lórí social media. Àwọn OPC, wọ́n ní tí àwọn OPC tó bá lọ, tó bá rí àwọn bandit nínú gbóǹsìn, táwọn OPC bá lọ mú, tó bá lọ bá bandit jà, bandit tó bá dé police station, táwọn OPC bá kó àwọn bandit dé police station, àwọn OPC náà máa tì mọ́lé, wọ́n máa free àwọn bandit. Eléyìí tún ṣẹlẹ̀ sí àbúrò bàbá mi lóko. Ó bá àwọn Fúlàní lóko ẹ̀ tí wọ́n ń ó bá àwọn Fúlàní lóko ẹ̀ tí wọ́n ń jẹ oko ẹ̀. Bọ̀dá mi bá lu àwọn Fúlàní, ó bá kó àwọn Fúlàní lọ sí police station. Bọ̀dá mi lò 2 weeks ní police station, wọ́n fi àwọn Fúlàní lẹ̀, Fúlàní herdsmen, wọ́n fi wọ́n lẹ̀. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò ten blame ni mò ń ṣàlàyé yìí o. Wọ́n ní àìmọ̀ àwọn OPC member míì tó jẹ́ pé wọ́n lọ bá bandit, àwọn míì kú sí cell, wọ́n kú síbi tí wọ́n detain wọn sí. So tẹ bá ń sọ káṣẹ̀ wá ní pé ìsìn nílẹ̀ Yorùbá, tá a bá tẹ̀ fẹ́ bá bandit jà gan, kì í ṣe ìjà openly pé kẹ́ sọ pé à kí Ààrẹ Ọ̀nà Kakanfò kàn jáde kó lóun declare, òun launch, òun declare war against àwọn bandit. Ẹ̀yin ò kì í ronú ni pé àwọn bandit tó yẹ pé Muslim ni wọ́n, Islamic kìíní ni wọ́n, jihad ni wọ́n, wípé ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Israel ńjọ́sí. Tí gbogbo ẹ bá ṣẹlẹ̀ náà, tó bá padà yá, ẹ sọ pé Gani ló dá ogun sílẹ̀ nílẹ̀ Yorùbá, kó ta ló ránṣẹ́? Nǹkan tẹ́ máa sọ nìyẹn. Wọ́n á ní Gani ni o, òun ló kógun wá o, òun ló ṣe léyìí o, òun ló ṣe léyìí, ó yẹ kó rorí ẹ̀ o. Bandit tó yẹ pé tẹ bá táwọn kan bá bá bandit jà báyìí, tẹ bá face wọn, tẹ bá fún wọn ní open confrontation, àwọn èèyàn wọn all over the world, wọ́n ní network tó strong ní gbogbo àgbáyé. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Israel ńjọ́sí, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Israel. Àwọn Lebanon, wọ́n já kínní ni, wọ́n pa anything sára àwọn Israelite. Wọ́n kàn máa ń change ẹ̀ ní. Àwọn Muslim ló bẹ̀rẹ̀ ìjà yẹn because àwọn Israel ti sọ fún wọn pé wọ́n fẹ́ ṣe ìséde pé kán má lọ sí mọ́ṣáláṣí. Ìgbà tó máa ń ṣe àjọ ìrékọjá yẹn ni bí àwọn Muslim yẹn bí wọ́n ṣe lọ mosque nìyẹn tó lọ kírun, báwọn Israel sójà náà ṣe ya lọ báwọn nìyẹn tó lọ wọ́ọ̀ṣì, wọ́n lọ wọ́ wọn jáde ní mọ́ṣáláṣí. Nǹkan tó di wàhálà, tó di wàhálà, tó di pé kán máa yìnbọn, kán máa para wọn, kán máa bọ́ǹbù ara wọn nìyẹn. Palestine tó kú, wọ́n máa tó bí 20 million. Àwọn Júù tó kú tó 25 million. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Nǹkan tó bá ṣẹlẹ̀ níbì kan, ẹ jẹ́ káwa náà máa fi kọ́gbọ́n pé táwa náà bá ṣe lọ́dọ̀ tiwa, báwo ló ṣe máa rí?
So nǹkan tí mo ní kí n sọ fún wa nìyẹn o. So ẹ jẹ́ ká kọ́gbọ́n o.